Ọgbọ̀fẹ́. Àwọn abẹ́rẹ́ lẹ̀ pé nítorí pé àwọn akarama yìí, àwọn súnfì kan bẹ tẹ́ ń lu àlìjánu, wọn bá àlìjánu tẹ́tí àwọn yẹn lórí ilẹ̀ yẹn kó gbogbo sẹ́wù tẹ̀tẹ̀rẹ̀ náà, àwọn àlìjánu búná lọ́wọ́ lábẹ́rẹ́. Mo ti sọ fún yín àbí sọ ni yẹn pé yẹn ní sẹ́wù kọ́ máa wá fọ̀sẹ̀ káàkiri. Sẹ́yìn mọ̀ pé tí wọ́n ń pè láfọ̀sẹ̀ yẹn, sẹ́yìn ọ̀mọ̀ pé àlìjánu ńlá kan ló jòkó síbẹ̀ tí wọ́n ránṣẹ́ lọ́ọ́ bá kan yé ni wọ́n ní kí nǹkan báyìí orí báyìí, oní ọ̀lọ́ yẹn jú ẹ̀, oní ọ̀lọ́ yẹn jú ẹ̀. Gbogbo èmi làfọ̀sẹ̀ olúgbòhùn kankan jẹ́gàjẹ́gà tí wọ́n kó kí ẹ wọ́n á gbọ́dọ̀ pè yẹn láàfà kí ẹ bá kan lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn náà àfà yìí máa ń pè àlìjẹ̀nú. Àfà mi ìhun àlìjẹ̀nú báwọn ọmọ kéwú jẹ gbọ́n ké, torí báwọn àlìjẹ̀nú ti ń lónìí jojúmọ́ ni wọ́n máa pè wọ́n pé wọ́n bá wa dá sí, wọ́n bá wa dá sí. Àfà mi ò lè sọ̀sẹ̀ kan kọ́ máa pẹ̀rẹ̀. Ta ni ń pẹ̀rẹ̀ fún? Ta ni ń pẹ̀rẹ̀ fún? Ẹlòmíì ní kọ̀ǹdíṣàn tó ti wọ̀, kò gbọ́dọ̀ wọ́sọ mí lẹ́yìn funfun o. Ẹlòmíì ní kọ̀ǹdíṣàn kì, kò gbọ́dọ̀ fáńkì mi lójú wọn fún kọ̀ǹdíṣàn kì ní ní tí a fẹ́ máa gbà ní. Ẹlòmíì ọmọ kírun wọn ni ọmọ fọwọ́ra ojú àsákàrí rẹ̀. Èyí àmọ́ kí wákàtí márùn kọ́ máa fọwọ́ra àsákàrí. Ẹlòmíì kọ̀ǹdíṣàn ni yóò ní tí wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ lọ́dọọdún. Ẹlòmíì ní tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lóṣù. Ẹlòmíì ní tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lójúmọ́. Ẹlòmíì wọ́n sọ tí wọ́n máa jẹ fún ni kò gbọ́dọ̀ jẹ nǹkan ẹlẹ́mìí, yóò sá máa jẹ wa ní kura.
Kamakumullah.
Wọ́n jẹ wa, yóò máa jóbi, yóò máa jorógbó, ó ṣe rẹ̀ léṣe. Wọn tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ sọ di.
Ìwọ.
Kíni wáàkì?
Karama.
Kíni wáàkì?
Karama.
Karama. Ẹni afáàsúnà kún lé wọ̀ kan.
Naam.
Asọ́tọ̀ abáde kọ́ da kíláàsì.
Awọ ẹsẹ̀.
Bàbá rómi tó yá ìyá tọrọ ẹ̀ á sì kíni?
Afẹ́. Kamakumullah.
Ẹ bá ṣe ń jẹ tó dùn kalẹ̀, èyí tó dùn jù bẹ́ẹ̀ wọ́n
Masha Allah.
Bí ọba ti jẹ́ haram. Àwọn Sufi mi ò fi rẹ̀ sínú wàhálà, kò ní jẹ kẹlẹ́ mi torí pé ti lálìjẹ̀nu tó fún ní.
Ṣàwùtò.
Ó nílò aṣọ tí ọmọ ṣe kí ni, torí pọ́lá ìjẹ̀nu tó fún ní. Omi inú wọn òjò gbọ́dọ̀ pa. Àwọn èèyàn fira wọn sínú gbèkùn ayé, àwọn èèyàn fira wọn sínú gbèkùn torí pé wọ́n wá kàrámà káàkiri. Òjò gbọ́dọ̀ pa, tó jọba súwá yìí ọ̀họ́ kó lóde ni. Mi ò mọ bí tẹ́ ti rí gbogbo ẹ̀dàkùn jẹ̀mọ́ gbogbo eléyìí sọ́jọ́ Ìsìlámù tá nàbí mu wa. Tá a bá ń sọ̀rọ̀ karama lọ́dọ̀ àwọn àfa ẹ̀sìn lọ́dọ̀ inú Islam, sẹ́nu karama yìí ni wọ́n wí. À ń kó ẹ̀sìn lọ́hùn tó ẹ bá sin lọ́hùn, lọ́hùn ṣe karama fún yín, tó bá wù yóò ṣe fún yín. Àìsíṣe karama fún yín kò túmọ̀ pé ìjáfa, kò dẹ̀ túmọ̀ pé ìjẹ́ ní in awliya'uhu.
إن أولياؤه إلا المتقون ولكن أكثر الناس لا يشعرون.
Ìwà lọ karama ìmọ̀ wìláyà kọjọ́ra wọn. In awliya'uhu, àwọn wòlíì Ọlọ́run, àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀, illa al-muttaqun, làwọn tó bá bẹ̀rù Ọlọ́run. Táwọn bá sọ pé lágbájá wòlíì ni, ìtumọ̀ ẹni kó ṣe kí ni? Ìtumọ̀ ẹni pé gbogbo ẹni tó bá bẹ̀rù Ọlọ́run pàtàkì ló kọ́ tiẹ̀ náà. Kẹwàá lọ karama mọ́ wìláyà kọjọ́ra wọn. Kí mo ní òṣèjẹ́ jama?
Kọjọ́ra wọn.
Á kọjọ́ra wọn. In awliya'uhu illa al-muttaqun, àwọn tó bẹ̀rù Ọlọ́run ní jẹ́ wòlíì Ọlọ́run.
Illa
Kì í wá sọ̀rọ̀ yẹn ni pé tí yẹn bá wá bẹ̀rù Ọlọ́run jẹ́ wòlíì Ọlọ́run, kì í sọ̀rọ̀ yẹn ni kí karama ó ṣe kí ni kó ṣẹlẹ̀ sí o. Sọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀ yẹn tọ́lọ̀ bá ṣe déédéé bí ọba ṣe. Àmọ́ àwọn sufi confam mutahaqiqu sufiya tí wọ́n já wọn gidigidigidigidi, wọ́n fi gbogbo ọ̀nà ṣe kí ni, wọ́n fi wá karama ni lórí láti dẹ́rù bá àwọn mùrídìí kí wọ́n farabalẹ̀, kí wọ́n jókòó ẹ̀jẹ̀ kí àbámọ̀ ṣe wọ́n sáka. Nsọ àfa.
وأنصار الفكر الصوفي، وأنصار الفكر الصوفي.
Àwọn tí wọ́n nírú lórí sufi tá ń wí, entity sufi tá ń wí, tí wọ́n jẹ́ mutahakikun mi tí sọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣe sufi ò sẹ́wọ̀n bẹ́ẹ̀.
Naam sheikh.
Ìròrí òun gẹ́gẹ́ bí brand ni mò ń ṣe kí ni.
Sálàyé.
Wọ́n yẹjú lọ́wọ́, mo sì fẹ́ parí gbogbo ẹ̀ lónìí, ó lè pẹ́ díẹ̀ ká tó parí àfáǹso.
Wọ́n á ṣe nǹkan mi, á ṣe nǹkan mi.
La yatasawwaruna wilayatan duna khawariq.
Wọ́n gbà pé èèyàn ò lè jẹ́ wòlíì àbíkó ní karama.
Faqad rakibu.
Tí ó bá ṣe karama, ìtumọ̀ ẹni pé kò ṣe kí ni?
Kìí ṣe wàlíyù.
Ṣé dandan karama ni? Ní awliya wùhú.
Illa al-muttaqun.
Wọlé fáyà nìsí ìsọ̀fà.
Faqad rakibu kulla sa'bin wa dhululin.
Gbogbo tó ga àti tó lọlẹ̀ ni wọ́n ń wá káàkiri láti fi nípa àwọn fẹ́ ní gbogbo nǹkan kí nǹkan ni wọ́n láti fẹ́ ní karama.
Wa tawaqu kulla babin masdudin.
Gbogbo ọ̀nà tó ti ní wọ́n ń sí, gbogbo nǹkan kí nǹkan ni wọ́n wá káàkiri torí pé wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ ní karama.
Wa dhahabu kulla madhhabin fi sabili nasj al-qasas wa ikhtilaf ar-riwayat.
Nígbà àwọn ọgbà kan òní tán, wọ́n wà wá pẹ́tọ̀ ìjọ wa kò ní pẹ́tọ̀ tí a bá ti rí pé bàbá kan ní karama, wọ́n wà hun karama fún. Kí mo ní wọ́n ṣe? Wọ́n hun karama fún. Wọ́n hun, wọ́n hun, wọ́n hun, wọ́n wà hun karama mi gan kò ní bala ká yìí. Wọ́n hun mi gan kò ní ṣe kí ni?
Kò ní bala ká yìí mu.
Bí ọ̀kan tí mo sọ́jọ́ ní, wọ́n ní Sheikh Ibrahim wọ pléènì rahimahullah rahmatan wasi'a, Ibrahim Niyas, wọ́n ní pléènì ń ní wọ́n ń fò lọ́lọ́ kó bá tán náà lókè. Nígbà tí bàbá gbówó kè báyìí dé, epo pléènì kan fún lù ní. Ẹ dákun torí Ọlọ́run, airport wo ni pléènì ó ti láǹdì tí wọ́n ní ṣe kí ni, tí wọ́n ní chẹ́ẹ̀kì ẹ̀? Bóun wọ́n ṣe gbàgbé láti wá rọpò sí pléènì sheikh, ká gbé sheikh gan sínú pléènì tí ò lépo sí ẹ̀fẹ̀ pa sheikh ni. Ẹ̀ ṣàìmọ̀ pé rọ́ tó ṣe kí ni, ojú wọn nìyí wù, torí kí wọ́n sá lè fi karama tì sọ́dọ̀ àwọn àfa àwọn súfì. Wọ́n wàá máa hun eríṣiríṣi kí ni, eríṣiríṣi ọ́. Wọ́n lè pèsè òkú kan pé ibi tẹ́ ẹ̀rọ kó sí ẹ̀rọ mi sí, ibi tẹ́ ẹ̀rọ mi sí ẹ̀rọ kó sí. Ibi tẹ́ ìmọ̀tò wọn ni wọ́n rọpò sáyé, wọ́n rọ mi sáyé epo rẹ̀ tí ò ní nọ́ọ̀kì. Ṣé yọ̀ọ̀sà ìmọ̀ pé wọ́n ní
Pa.
Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọ̀rọ̀ yìí yà ní ẹni ọ̀rọ̀ tí là ká yìí gẹ́gẹ́ òsè kínní anabi gangan.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ìdá ọ̀rọ̀ àdá ọ kẹ́sì jáde tí lọ jagun ni kọ̀sọ̀ pé ẹ parẹ́ kí owó kẹfẹ́ ní ó sì parẹ́ lẹ́kẹ́.
Sallallahu alaihi wasallam.
Gbogbo nǹkan pẹ̀lú asbab.
Naam.
Gbogbo nǹkan pẹ̀lú kí wọ́n pé Asbab.
Asbab.
Èèyàn tí ó ṣẹ́gun ó jagun, èèyàn tí ó bímọ fẹ́ bí yọ bá sùn, èèyàn tí ó kọ́lé ọ̀nà foundation yóò tó búlọ́ọ̀kù. Àmọ́ kí wọ́n sàn ní bàbá ní kí ni ó wù mẹ́ ilé sí wù mẹ́, ẹ̀yìn ò tí mọ̀ pé rọ́nù, ẹ̀yìn ò tí mọ̀ pé rọ́nù. Ọ̀rọ̀ karama yìí, ibi tó lédi wọn dé tó.